Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you. As you always come back to watch my video. My people, wonder shall never end. No be small thing o. Na different news na dey land for our table. Una know say as the news dey come hot hot, na so I dey carry am come here to come share am with una. Alright, my people, for today's video, I go dey watch am together with una, my people. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Yeah. Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko, ní ìrìn àjò, níbikíbi tí a bá wà. Ojúmọ́ aláyọ̀ ló mọ́ wa lénìí. Ohun tá à ń wá, Ọlọ́run yóò fi lé wa lọ́wọ́ ní ọlá oṣù tá a wà, ìyẹn ní oṣù àwẹ̀ tí àwọn ọmọ ìyá wa bẹ̀rẹ̀ ní òní. Ọlọ́run yóò wọ ọlá ẹ̀ láti fi tá à ń wá fi lé wa lọ́wọ́. A wà ní Ọ̀ṣun State lénìí. Orúkọ ìlú tá a wà yìí, Ẹ̀dú Àbọ̀.
Ìlú ẹ máa nílé ìlú tèmi.
Ẹ́.
Ìlú mi, ìlú ìyá mi.
So bàbá lẹ̀ ń wò yẹ, bàbá Chief Imam Yorùbá tẹ́tí mọ̀ bí ẹni mowó, àti bàbá Prophet Joseph Gẹ́gẹ́ Ojú tẹ́tí mọ̀ wọn, àwọn bàbá tó dúró, tó ń dúró gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Yorùbá, tó ń sọ wípé ìyà tí Yorùbá jẹ ó tó gẹ́, pé ó yẹ kí Yorùbá orí ẹ̀tọ́ rẹ̀ lò. So àwa dé bá wọn lálejò. Ààfin kábíyèsí la wà. Lóòótọ́ la àbá kábíyèsí ńlé, ṣùgbọ́n ẹ̀yin Yorùbá lẹ sọ wípé ọba tí ò bá ti lólórí kò sí àpọ́nlé fún. Bá àbá kábíyèsí ńlé, àbá ìyá wa nílé, olórí wa, abiyamọ tòótọ́, àwọn tó dúró tán pé ó yẹ lótìtọ́ àti lódodo pé ìran Yorùbá gbọ́dọ̀ kúrò nínú ìyà tí a wà yìí. Bàbá, lẹ́ẹ̀kan sí, lóòótọ́ a ti mọ̀ yín, ẹ ó dárúkọ yín, ìlú tá a wà. Bàbá prophet náà ó dárúkọ wọn, ìyá wa náà ó dárúkọ wọn, káwọn olórí wa náà tó sọ títí wọn. Gbogbo wa pátápátá la máa bi léèrè ọ̀rọ̀ pé bóyá ipò tí Yorùbá wà yìí, ṣó dára bẹ́ẹ̀ ká kúkú máa forí tì lọ, ká gbà kámú, àbí kì í ṣe ìpinnu Ọlọ́run fún wa lélẹ́yìí? Ó yá, bàbá.
Ẹ mo kí gbogbo ọmọ Yorùbá o ní àgbáyé. So ó kọ tèmi, Chief Imam Yorùbá land. So adúpẹ́ fọlọ́run ọba o, Ọlọ́run ní fi wálẹ̀ o. Òní ní 2 April 2022 nínú ìlú Ẹdún Àbọ̀n tó jẹ́ ìlú ìyá wa, ibẹ̀ làwa wà yìí. Ìlọrin ní ìlú bàbá mi, Ẹdún Àbọ̀n nílùú ìyá, torí àgbọ̀dọ̀ mọ́ ní ilé ìyá, a mọ́ ní ilé bàbá. So ìlú Ẹdún Àbọ̀n ó jẹ́ ìlú alálùbáríkà. Gbogbo ìlú Ẹdún Àbọ̀n ó jẹ́ ìlú olórí. Tẹ́ bá wo atẹ́gùn tó ń fẹ́ sí mi, ó yàtọ̀ sí atẹ́gùn tó ń fẹ́ sí mi ní Kaduna. Atẹ́gùn tó fẹ́ sí mi nílùú ìyá mi ní Ẹdún Àbọ̀n, atẹ́gùn tó tutù ni. So gbogbo ọtọ bá jọmọ rẹ lu Ẹdún Àbọ̀n, ẹ mọ̀ bọ̀ wálé o láti wá dá iléeṣẹ́ gidi sílẹ̀, iléeṣẹ́ tó dáa, torí ìlú Ẹdún Àbọ̀n ó ti dìlú ńlá, ó ti dìlú olówó, ó ti dìlú olókìkí. So Ọlọ́run nípa Ẹdún Àbọ̀n láíláí o.
Àmín.
Lẹ́nu ní ilẹ̀ Yorùbá, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé adé ààfin láti ẹ̀bá kábíyèsí ilé àtúbá kábíyèsí ilé ayé ẹ̀ wà ní. Lẹ́yìn náà, olórí wà ní. A dúpẹ́ sọ fún Ọlọ́run pé gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá, ilé ti tó lọ, a ó dẹ̀ délé wa. Èyí tí ó fi mú wa tẹ́ fi rí wa áyà ẹ̀ lẹ́yìn àwa méjèèjì àti oníṣẹ̀ṣe àti Kìrìsìtẹ́nì àti papọ̀ ṣọ̀kan láti gba òmìnira wa padà, láti gba ilẹ̀ bàbá wa kí àwọn ajínigbé má máa jí wa gbé mọ́. Àwọn yóò wà pẹ̀lú wa.
Àmín.
Sà.
Yèyé.
Fún wa o.
Àmín.
Kí àṣà àti ìṣe wa kó má bàjẹ́.
Ó yá.
Sorry, èmi ni Ọládípò Táíwò tó ń ṣe kejì Prince, sorry, Prince Ọládípò Táíwò tí ń ṣe kejì náà làbọ̀ sínú oko ẹ̀kẹ́rẹ́ oko délé wẹ̀ ní gbèsàjò. Agbára Ọlọ́run.
Ẹ máa bá wa love, ẹ máa bá wa like ẹ. Olórí wa, ìyá wa, a fẹ́ mọ orúkọ yín.
Ìyá àbèjì, ọkùnrin méjì lọ́dún yìí lágbára Ọlọ́run.
Àṣẹ, àṣẹ ti gùn.
Ọkùnrin méjì.
Kí gbogbo Yorùbá ní tilé tó Ìyáàfin Olórí Ọládépò Muminat Àbọ̀lọ́rẹ́, olórí ti Ọba Kẹ́hìndé Ọlátúndé Ọládépò, àbò ti ìlú Ẹdún Àbọ̀.
Ẹ ṣé.
Ìlú Ẹdún Àbọ̀ la wà yìí o. Mo kí àwa náà support ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ọmọ Yorùbá tàtà ni wá. Àwa fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ máa wálé o, pàtàkì jùlọ nílùú Ẹdún Àbọ̀. Ìlú Ẹdún Àbọ̀ ti dìrọ̀rùn o, kò sí wàhálà nílùú Ẹdún Àbọ̀ mọ́ o, kò sájẹ́, kò sí kankan mọ́ o. Ìlú Ẹdún Àbọ̀ ti dáa, ẹ máa wálé, ẹ wá túlù ṣe o. Ọba tuntun ló wà lórí ìtẹ́ o, ọba tó gbọ́ tẹ ará ilé, tó gbọ́ tará oko ní.
Àti gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, lábẹ́ àṣà àbá àgbà tí a tẹ̀lé débí, bàbá Sheikh náà fún ìpínlẹ̀ Yorùbá, bàbá Sheikh Abdulrahim Àgbà àti bàbá wa Gẹ́gẹ́ Ojú tí wọ́n jẹ́ ajíhìnrere fún ìjọ CAC káàkiri àgbáláyé, àti gbogbo àwọn tí a já ọmọ wọn tí a ń bá wọn kọ́ wọn rìn. Wọ́n fi orúkọ àbáyé kí gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, àwọn tó wà lókè òkun, kí Ọlọ́run jẹ́ ká rí dáadáa gbé ṣe. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o.
Àmín, àṣẹ.
Ìlọsíwájú yóò máa bá wa lọ ọ̀lọ́lá orúkọ Ọlọ́run.
Daddy wa Ògún, àbẹ́yìn kọ́ lóògùn.
Orúkọ tèmi ni Ọlárẹ̀wájú Anífowóṣe, ọmọ Ìkọ̀lé Èkìtì. A dúpẹ́ fún Ọlọ́run pé bí a tún ṣe wá síbí lénìí, mo tẹ̀lé àwọn bàbá wa, ìmáàmù wa àti olórí Kìrìsìtẹ́nì wa ní ilẹ̀ Yorùbá. A dúpẹ́ fún Ọlọ́run pé àwọn bá wa gbé ìgbésẹ̀ láti kí ilẹ̀ Yorùbá yìí má bàa dàrú. A dúpẹ́ fọlọ́run.
Ó èkú bàbá wa Ògún.
Ògún lèmi, ará Ògún mọ̀sọ̀ Ògún Ẹ̀gbá lèmi.
Àbúrò Ọbásanjọ́ nù.
Ẹ̀gbáre wa.
Bàbá wa Chief Imam Yorùbá àti àwọn bàbá wa àrólé bàbá Babalọ́lá tí wọ́n jẹ́ olórí Kìrìsìtẹ́nì, àwọn ni akọ̀wọ̀ rẹ̀ pẹ̀lú wọn dèlú Ẹ̀dùn Àbọ̀. Àbá kábíyèsí, ṣùgbọ́n àbá olórí àsìbá táyé wọn. Inú wa dùn pẹ̀lú ohun tí a bá pàdé níbí, torí pé àwa ti ń lọ káàkiri pẹ̀lú àwọn bàbá wọ̀nyí láìsùn láìwo láti gba òmìnira fún ọmọ Yorùbá. A ti bá àwọn mùsùlùmí ṣèpàdé láwọn gbogbo mùsùlùmí ká ti lọ káàkiri ìlú, àtúndé ààfin bàbá wa níbí, àtúbà pàdé pé àwọn náà ń fẹ́ òmìnira Yorùbá. Torí náà nǹkan kò sáwọn ẹ̀yìn mọ́. Ọmọ Yorùbá, ilé yá, ilé ti yá, kò sí nǹkan kan tá à mú Nàìjíríà, kò tí ẹ̀ sí ti ń jẹ́ Nàìjíríà gan. Ilẹ̀ Yorùbá, Yorùbá nation now, ní tá à ń fẹ́ nìyẹn, ọlọ́ba àfọwọ́sí.
Ẹ ṣeun. Ìbéèrè àkọ́kọ́ tí máa béèrè, ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ ìyá wa tó gbà wá lálejò, torí ẹ̀yin lẹ mọ̀ pàtàkì mi sọ mí lọ́nà oko ìjọ téèyàn ńgbà táwa bẹ̀rẹ̀ sí kínní kàtà máa bí àkọ́bí wa, èmi àti ìyàwó mi akàn dédé máa lọ, màá dédé gbọ́ gbìn lẹ̀. Á kí ló ṣẹlẹ̀? Ìyá kan wá pàdé ìyá kan, àwọn lọ́mọ ló di ẹsẹ̀ mú. Gbogbo ìyà tóbìnrin ń jẹ lórí ọmọ. Mo fẹ́ béèrè lọ́wọ́ àwọn ìyá wa pé kí là ń pè ní òmìnira? Ṣé ìran Yorùbá nílò òmìnira lóòótọ́? Ìjọ tí ẹ̀yẹ kábíyamọ ó jèrè ọmọ?
Ẹ ṣe, ó yẹ ká bí amọ́ jèrè ọmọ. Tí a bá wo wàhálà tí abiyamọ ń ṣe, ó pọ̀ tí ò ṣe wí tán. Tá a bá ní ká máa kà á, ilé òkun. Ó yẹ kábíyamọ jèrè ọmọ. Ṣé tóṣù 9 la fẹ́ sọ ni àbí ti jọ́ ọ̀rọ̀ bí? Torí bẹ́ẹ̀ ńkọ́, a nílò òmìnira. Ó yẹ ká gba òmìnira nílẹ̀ Yorùbá.
Ẹ ṣé gan mọ́. Mo rí ìwé kan lọ́wọ́ yín, wọ́n kọ support orílẹ̀-èdè Yorùbá máa ẹni ó yẹ ká gba òmìnira, kí ìran Yorùbá gba òmìnira. Nígbà táwa ń dàgbà, ọba la gbọ́ pé ọba náà máa ń pè ní ọkọ ìlú, ọba ní aláṣẹ ìlú ní àṣà ti Yorùbá. Ṣùgbọ́n lóde òní kò rí bẹ́ẹ̀ mọ́. Lóde òní, nígbà táwa ń gbọ́jọ́ àwa, olórí ológun kan gbà yẹn lọ́hùn ní Old Ondo State, ó wá sílùú ọ̀dọ̀ wa, ó fẹ́ wá ṣe kankan bẹ̀. Nígbà tó rí pé kábíyèsí ò tí ì dúró, torí kò tí ì wà lórí ìjókòó, ó dìde lọ bá kábíyèsí ní palace ni. Ṣùgbọ́n lóde òní, kábíyèsí ló máa tẹ́lẹ̀ dè wọ́n. Àrà tó bá wù kábíyèsí, àrà tó bá wù wọ́n náà fi kábíyèsí ń dá. Ṣé lóòótọ́ àti lódodo la nílò òmìnira?
Ìwé tẹ́ mú dání, ṣé Yorùbá lè dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè mà lórí ipò tá a wà yìí?
Yorùbá lè dá dúró, á pọ̀, Yorùbá náà pọ̀, torí bẹ́ẹ̀ nǹkan yẹ ká dá dúró, a sì lè dá dúró.
Ẹ ṣé mà. Bàbá mi, mo wá sọ́dọ̀ yín. Ẹ̀yin bàbá mi méjèèjì ló máa dáhùn yẹn. Ẹ̀yin àgbààgbà lẹ ní ọgbọ́n àgbọ́njù, ó máa ń kọ́ lọ́gbọ́n lára ni. Ṣé kìí ṣe ọgbọ́n àgbọ́njù ló ń dààmú Yorùbá lóde òní?
Rárá o, ọgbọ́n àgbọ́njù kọ́. Ìfẹ́ tí ìran Yorùbá ní, ìran Yorùbá máa ń gba àlejò fún gbogbo ẹni tá a bá ti rí. Kò sí ìlú kan tẹ́ ẹ dé láyé nílẹ̀ Yorùbá tẹ́ ẹ ní bàlejò mẹ́. Kọ́dà Yorùbá ó tún fún wọn ní àyè tá a tún pè ní sábó pé ẹ̀yẹ máa ṣe
káràkátà jẹ́ ń bẹ̀.
Ẹ máa tajà ń bẹ̀. Yorùbá yìí ní èèyàn kan lára tó rà gbà yí pé Ọlọ́ọ̀bá ló nílẹ̀, ó sì fáwọn Yorùbá ní àlàáfíà láti máa gbélé ayé. But àwọn táwa ń bá gbé yìí, wọ́n ti wá jẹ́ nìkan tó ti kọjá àlà gẹ́gẹ́ bí Quran ṣe wí. Látẹ́dù yúbùrúta gẹ́rà bùyìtì kan àtà tẹ́sítẹ́nì sí wàtúsálìmọ́ àlá àlìyá. Nígbà tí kábíyèsí bá sọ wípé ẹ̀yin bòròró o, ẹ̀yin Fúlàní o, ẹ má pààyàn Yorùbá mọ́ o, ìgbà yẹn wọ́n yọ̀ tó wá múra sí i, wọ́n tó wá máa pààyàn. Àlùbáni wọn ni pé ká yapa pẹ̀lú àwọn ẹ̀yà báwọn. Quran ló sọ. Ìdí rèé tá a fẹ́ fi lọ Yorùbá Nation. Bẹ́ẹ̀ bá wá láti Saudi Arabia, tánàbí bá wá láti Mọ́kà, tó bá béèrè lọ́wọ́ mi pé chief mọ̀gbọ́lẹ̀ kí láàṣẹ Yorùbá Nation láàṣẹ, torí pé ó ti tó gẹ́. Ẹ̀sìn ọ̀pá wa ti bòròró pọ̀ mọ́ Islam. Èé ṣe ẹ̀sìn tí ọmọ fi ń pààyàn. Islam èé ṣe ẹ̀sìn tí ọmọ fi ń jó pálásì ọba. Gbogbo wọn tó bá jẹ́ mùsùlùmí tó sọ̀pọ̀tì ọba ìlú, tẹ́pẹ́ ọ̀nà lòún ṣe ń takò tó yẹ sìn tọ́ba ìlú sì jẹ́ nìkan tó ní ìgbàgbọ́ sọ́dọ̀ Ọlọ́run, irú èrò ẹ̀sìn tí yẹn ṣe òun yọ parẹ́. Mùsùlùmí jẹ́ ẹ̀sìn kan tó yẹ pé èèyàn máa ń wá làáfíà ni, kì í ṣe ẹ̀sìn tí èèyàn máa fi ń ba ayé jẹ́. Tẹ bá wo kíní kẹ̀pẹ́ láwọn bòròró àtàwọn Fúlàní yẹn, ẹ lè dégà àwọn láyé kẹ ẹ bá mọ́sálásí bẹ́ẹ̀ torí wọn kírun. Ẹ lọ gbogbo gẹ̀gá àwọn bòròró àti Fúlàní, tẹ bá yẹ bẹ́ẹ̀ kẹ ẹni bó mọ́sálásí wọn bẹ́ẹ̀, wọn ò ní mọ́sálásí. Ìdí rèé la fẹ́ fi gba òmìnira láàrin àwọn. Tá bá gbòmìnira, á lè mẹ̀tọ́ ọba àlú pété. Tá bá rọ́bà àlú ògbó lẹ̀ ká sàpọ̀lẹ̀ fún un. Tá bá rọ́bà àlú ǹjẹ́ ká dìtẹ̀ mọ́. Kò sí ẹlẹ́sìn mẹ́sìn pé ọba kírísítẹ̀nì lè jọba, mùsùlùmí lè jọba, ẹlẹ́sìn àbáyé lè jọba. Kìí àti wọ́n tó wá jẹ́ mùsùlùmí, ọwọ́ àríkọ́ ẹni tó jẹ́ ọba yìí ó jẹ́ Kìrìsìtẹ́nì, kẹ́ ẹ ṣe kéta rẹ̀, kẹ́ ẹ balú rẹ̀ jẹ́, kẹ́ ẹ mọ̀ ṣe tó rẹ̀. Kò sí nínú mùsùlùmí. Gbogbo ẹ tó bá ṣe ń yọ pẹ̀lẹ́ wọn. Àfọ̀bá tó bá ní sùúrù, tí ó bá fẹ́ kí wọ́n máa kà pé lágbájá ṣẹ̀wọ̀n lásìkò ní òde pé òun yáfẹ́ aráàlú. So irú àwọn ọba bẹ́ẹ̀, ọba gidi ni. So látara bẹ́ẹ̀, Yorùbá ṣe tá àti lọ. So èyí tá a bá àwọn àlejò gbé láti nǹkan bí 100 ọdún tí wọ́n ti dà wá pọ̀, ó ti pé 14, 2014 ló pé ọdún 100 ọdún tí wọ́n jọ ja Yorùbá, Yíbò àti Haúsá tán kó wa pọ̀ tán ní ká máa jẹ́
Bàbá ẹnbí ń tẹ̀ sọ yẹ, Ìgbò, Haúsá, Yorùbá, ǹjẹ́ àti ẹ̀dọ́gba, ǹjẹ́ àjẹ́ kan?
Ṣe rí, tá bá sọ̀rọ̀ Yíbò àti Haúsá àti ìran Yorùbá, kò síjà láàrin wa nígbà tá a fẹ́ fi gbòmìnira. Bọ̀tìgbà àwọn àtọ́rìn wa tán kó sáàrin wa, àwọn náà gba ilẹ̀ àwọn Haúsá, àwọn Fúlàní, àwọn náà lọ gba North tó gbogbo àwọn Fúlàní, àwọn Haúsá tẹ́lẹ̀, Sẹ́ríkì ni wọ́n ń jẹ lóko ọba ìlú wọn, Sẹ́ríkì lóko ọba tìlú wọn. Inú àwẹ̀ la wà yìí, àgbàrọ̀ parọ́ mọ́ wọn. Sẹ́ríkì náà máa ń jẹ, bọ̀tìgbà tá pa wọ́n, tá pa àwọn ọba ìlú wọn náà sọ ìlú wọn di emir. Ìdí ìtumọ̀ emir ni pé olórí àwọn Fúlàní ní jẹ́. Tó bá ti ń jẹ emir, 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 olórí àwọn Fúlàní. Gbogbo tó bá ti pa àwọn èèyàn wọn náà sọ di emir. So kò síjà láàrin àwọn àtàwùsá àti Yorùbá àti Ìgbò. But àwọn àtọ́rìn wa, àwọn náà wọn lọlẹ̀ Ìgbò, àtọ́rìn wa, àwọn náà wọn lẹ̀ Yorùbá, tán ba oko wa jẹ́, tán rape àwọn ọmọ wa, tán níbo ni sí Sunday Igboho gbà lágbára lọ. Ọmọ mi ní Sunday Igboho, èmi ṣe bàbá rẹ̀. Kò sí nǹkan tíjọba Nàìjíríà ó ṣe fún un. Sọdẹ́ sìn báyìí, àfẹ́táyé ni wọ́n bá bàjẹ́ l'Àbújá ló kù. Gbogbo dáadáa tán ṣe káàkiri l'Àbújá, àwọn òwòrán ni. Àsìkò ti tó láti gbòmìnira, gbọ́dọ̀ ṣe rí nu.
Wọ́n sọ fún wa nígbà tí àwa náà ń kúrò lọ́mọ náà ọwọ́ àgbékọ́rùn roko wípé kí orílẹ̀-èdè tá à ń pè ní Nàìjíríà tó wà, Yorùbá ti wà more than 3,000 years ní ìran tí òótọ́ ni sà?
Yorùbá ti dájọba tí wọ́n ṣe kó tó di pàgọ́.
Okay, sir.
Àwọn tí Ọlọ́run dẹ̀ fìjọba ilé lọ́wọ́ ń gbà náà, wọ́n ṣe pẹ̀lú òtítọ́. Àwọn náà ní bàbá wa Awólọ́wọ̀, wọ́n try ibi tí wọ́n lè ṣe mọ́. So ìjọba Yorùbá ti wà kó tó dá Nàìjíríà pọ̀ jẹ́. Nàìjíríà ń ṣe orúkọ ẹnìkan ló jẹ́ Nàìjíríà. Wọ́n kàn wá ó fi wọ́n gbogbo àwọn òyìnbó yẹn fi pa wá Wọ́n northern area ló ń jẹ́ bẹ́ẹ̀.
Niger area ni.
Niger, Niger ni wọ́n sọ ní River Niger ni wọ́n sọ ní Nàìjíríà.
River Niger.
Tó kì í ṣe orúkọ wa, kì í dẹ̀ ṣe orúkọ àtọ̀run wa. Inú mi sì dùn pé nígbà tí bàbá wa Joseph Ayọ̀délé Babalọlá wà láàyè, ó sọ fún wa wípé wọ́n fẹ́ gba òmìnira o, ṣùgbọ́n wọ́n ó fún wọn ní òmìnira yìí pé ṣùgbọ́n sójà ni ó máa rule wa, pé lẹ́yìn náà wọ́n wá sọ òmìnira di òmìnira fún wa. So kì í ṣe wípé ìjọba Yorùbá ti wà tí àwa gan ti wà nínú bá ó ti níbi tí àjọ àgbáyé ti ń ràn wá lọ́wọ́. Ojú wa ìgbọràn táwọn òyìnbó wá ń ṣiṣẹ́ lọ́dọ̀ wa bí.
Bàbá, àìrí àwọn àgbààgbà ọmọ Yorùbá tó jẹ́ pé kò síbi tá máa dé láwùjọ tí wọ́n tènìyàn sọ pé òun ò rí èèyàn tó dẹ̀ jọmọ Yorùbá, wọ́n sì ń sọ wípé wọ́n Nàìjíríà, pé Yorùbá ò gbẹ́dọ̀ lọ. Even sef, àwọn ọba kọ̀ọ̀kan náà ń sọ bẹ́ẹ̀ sà.
Wọ́n jẹ níbẹ̀ ni. Ẹni tó bá ní kí Yorùbá ó máa lọ, ẹ jẹ́ kó kankan lọ gbé ọmọ ẹ̀, kán gbé ọmọ ẹ̀ lóko bóyá, àbí kán gbóhùn gan fúnra rẹ̀, àbí kán mú ìyàwó ẹ̀ kán gbé lọ. So jẹ́ bá rí ẹnìkan tó dàgbà bí irú wa yìí, tó bá 70 years, 75 years mo bàbá yìí bí mo ṣe wà yìí, tó sì ń sọ pé òun fẹ́ kí Nàìjíríà wà lẹ́yọ̀ kan, ẹ jẹ́ ká wádìí irú ẹni bẹ́ẹ̀, ìran Fúlàní ni.
75 years la wà báyìí.
Bàbá, ṣé Yorùbá ní ọjọ́ ọ̀la tó dára pẹ̀lú irú ipò tá a wà yìí? Àwọn ọmọ wa èyí tí òṣòlóṣó ń ṣe yahoo yahoo from Ilé Ifẹ̀ to Iléṣà nígbà míì, nígbà kan rí, a máa ń bá àwọn olóúnjẹ lọ́nà ta ní pé tá a bá máa fi délé ilẹ̀ àti ṣú àjọkọ̀ àjẹyán àyó. Ṣùgbọ́n nísìnyí, ẹni tí ò bá mọ mọ́tò wà dáadáa níbẹ̀ yẹ ọ̀run làlà ni. Ṣé Yorùbá lọ́jọ́ ọ̀la pẹ̀lú ń tà ń rí ló gbòòrò lẹ́nu, ọmọ 40 years tí ó ti ń gé orí èèyàn?
Ọba tó wà ní Èkìtì 63, but àwọn tó ò tí grade wọn lọ bí 140. Ìlú Ọ̀ṣun State tá a wà yìí, ọba aládé tó wà mẹ́ta ti grade sí 85. So ìlú Ọ̀ṣun State la wá wà yìí, nílùú wa ní Ẹdún Àbọ̀n là ń wà ní palace kábíyèsí báyìí. So àwọn lọ́balọ́ba, inú wọn ti ń dùn pé Yorùbá Nation, torí pé wọ́n fìyà jẹ àwọn lọ́balọ́ba púpọ̀ jù. Ọba ò láṣẹ mọ́, abẹ́ local government ni wọ́n ń ti àwọn ọba sí, abẹ́ councillor. Tí ọba bá jáde sí àṣẹ kọ̀wé sí local government pé òun fẹ́ travel lọ sí Èkìtì, òun fẹ́ lọ sí Ìbàdàn, òun fẹ́ lọ sí Èkó. So chairman local government ló sì ṣẹ̀ buwọ́lù ilé ìtawọ̀ òfẹ́ fún Yorùbá Nation. Ọba ní yóò máa pàṣẹ ní Yorùbá Nation. Ìdí rèé, nígbà tí Ọọ̀ni Ifẹ̀ ti sign sí, tolúbàdàn ti sign sí, Aláàfin ti sign sí, gbogbo àwọn ọlọ́ba lè fẹ́ sign sí, Yorùbá Nation kọ́ òun ni àwa ń lọ o. Kò sì sí nǹkan tó lè yẹ̀ wá kó mẹ́, torí pé àwọn fẹ́ kí àwọn ó kú tán. Ẹni pé gbogbo funfun ti dé sèmi àti bíṣọ̀bù lérí ọ̀ìsì, àfẹ́ ká kú tán káwọn ọmọ máa ṣe pẹ̀lú bàbá chief mọ́ gbogbo ilẹ̀ Yorùbá ṣe bẹ́ẹ̀ wàá mẹ́gbàá rẹ̀ tẹ́ lágbára tó gbogbo àwọn gómìnà wa tó wà bíi Arẹ́gbẹ́ṣọlá, ọdún 8 ló lò bí. Gbogbo àwọn gómìnà wa, Fáyẹmí, gbogbo wọn tó ń ṣe gómìnà ilẹ̀ Yorùbá abẹ́gẹ́ bí ẹ̀sìn, kò sẹ́ni tá a dára wa mọ̀ tá a jọ jòkó, but àwọn náà understand tí ń ṣẹlẹ̀ ní pé Yorùbá lè ṣe, but pàtó fún wọn l'appointment l'Àbújá, wọ́n ṣe tàbújá nu. Àsìkò tí wọ́n tó bọ̀ kí kálukú náà padà wálé. Yorùbá Nation làwọn fẹ́ lọ, tí ó mú àlàáfíà bá wa, tí ò ní sí pé á jí lóru pé a fẹ́ lọ sí Èkìtì, èrò ọmọ bà wá láti Ìlọrin, a fẹ́ lọ sí Èkó, èrò lè rìn. Àmọ́ bá a ṣe lè rìn lóru àtọ̀sán sí gbogbo Yorùbá ló lè rìn bẹ́ẹ̀. Mo bá gbéra lóru ní ìsìnkú sípà tí ì lè wọlé, kò sólè tó lè dé mi lọ́nà bọ̀ sí gbogbo ọmọ Yorùbá lọ́wọ́ lè ní táwa ní. So ká tó wá kúrò láyé, agbọ̀dọ̀ jígba Yorùbá Nation lọ́dún yìí lágbára Ọlọ́run. Yorùbá Nation, no going back.
Ẹ ṣé gan.
This year yìí náà ni yóò ṣẹlẹ̀.
Ẹ ṣé gan sir.
Yorùbá Nation.
Ẹ nà tá a bá máa sòdodo ọ̀rọ̀, àwọn bàbá yìí ti fail wa. They failed the Yorùbá generations. Ṣé ẹ̀yin àbí ẹ̀yin ìyá náà máa wò kán tí kẹ́yìn náà tún fail wa ni? Ipa wo lẹ̀yin obìnrin kó? Ọ̀nà wo lẹ fẹ́ gbà? Wọ́n ní abiyamọ abọ̀já gbọ́ọ̀rọ̀ gbọ́ọ̀rọ̀. Táwọn bàbá yẹn bá ní no, àwọn bàbá ìsìn ló ń pòwe pé kọ́mọ ó tó jogún máa jọgbọ̀n. Ṣé irú òwe náà lẹ́yìn ìyá wa dúró lé lórí?
Irú òwe yẹn kọ́ la dúró lé lórí, torí ẹ̀ náà ni gbogbo àwa obìnrin náà ṣe dìde. A sì ti pé gbogbo àwọn abiyamọ kan bá wa dá sọ̀rọ̀ ẹ̀, torí ọjọ́ ọ̀la àwọn ọmọ táwa bí. Báwo ni èèyàn ṣe fi inú ẹ̀ gbóyún fóṣù 9, tá dẹ̀ rán ọmọ yẹn lọ sí school tá fẹ́ lọ serve, tí àwọn olórí burúkú á dẹ̀ dá wọn lọ́nà, tí wọ́n á tún máa fi ọmọ yẹn gbowó, àbí kán rape wọn, àbí kán lọ máa kó wọn ní school? Gbogbo kínní la fẹ́ láti fẹ́ Yorùbá Nation kán bá wa eradicate wọn, ká pín ìyà, kí kálukú dúró lọ́tọ̀ọ̀tọ̀, kí gbogbo abiyamọ ayé ká lè jẹun ọmọ. Tá a bá fi inú wa gbọ́mọ, ká jẹun ọmọ. Tá a bá fọwọ́ wa tọ́, kì í ṣe kán máa kú mọ́ wa lójúmọ́, kì Í ṣe kọ́ máa lọ, kọ́ fẹ́ lọ serve, kọ́ máa ní accident lójú ọ̀nà nítorí àìkápébù àwọn olóṣèlú wa, nítorí ọ̀nà tí kò dáa. Tó bá tásìkò tó yẹ ká jẹun ọmọ, kò yẹ kó jẹ́ ojú ẹkún fún wa. Yorùbá Nation la fẹ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ gbà wá.
Ẹni ẹ̀yin obìnrin, Yorùbá Nation lẹ́fẹ̀ẹ́, ẹ̀yin ìyá wa.
Bẹ́ẹ̀ni.
Ẹ ipa á ti ní ipa tó ti yẹ kí a máa rí ní ìgboro bígbà tí olóṣèlú bá ń campaign, ẹ ti máa gbọ́ kùkù òjò wọn.
Àti ń gbé, àti ń ṣe, àti ń ti gbogbo ẹ̀.
Ok, Ẹ fẹ́ túṣu sísàlẹ̀ kò.
Gbogbo ẹ̀ là ń ṣe. Yeye nílẹ̀ Yorùbá.
Ok. Olórí, bó lọ̀rọ̀ yẹn náà ṣe jẹ́ lọ́dọ̀ yín mà?
Ṣé bó ṣe rí níyàwó sọ yìí, gẹ́gẹ́ bí abiyamọ tòótọ́, torí ọ̀tọ̀ lábíamọ, ọ̀tọ̀ lábíagbà. Ẹni tó bá mọ bó ṣe gbé ọmọ fóṣù 9 tó ṣe rọbí, tó wá rán ọmọ níléèwé láti alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó fi dé iléèwé yunifásitì, kò ní gbàdúrà kọ́mọ náà ṣokú mọ́ òun lójú. Gẹ́gẹ́ bọ́n ṣe sọ lóòótọ́, bíi kí àwọn ọmọ máa lọ, bóyá ń bọ̀ láti iléèwé ni o, bóyá wọ́n ń lọ fún ìrìn àjò ni o, wọ́n ní àwọn bòròró dá wọn lọ́nà, wọ́n láwọn Fúlàní dá wọn lọ́nà. Wọn ò ní dá wọn lọ́nà lásán, wọ́n bá wọn láṣepọ̀, wọ́n gbowó lọ́wọ́ wọn, wọ́n kidnap èyí tó yẹ ọkùnrin àbóbìnrin náà, wọ́n kidnap wọn, wọ́n ní kó máa wá ransom wá káwa fi gbà wọ́n lẹ̀, tó jẹ́ pé owó tá fi jẹun là ń wá láyè sí. Níbo láti rí millions wọ́n ní ká lọ mú wá láti wá gba ọmọ? Kán tún wá wówó náà tán, wọ́n tún pa ọmọ àbí kán tún pa mọ̀lẹ́bí ẹni tí wọ́n ń pè pé ọyẹ wá gbowó. Torí bẹ́ẹ̀ ńkọ́, ẹ bá wa jẹ́ kí Yorùbá kó dá dúró. Fẹ́ Yorùbá Nation.
Ẹ ṣeun. Ẹ mo tún padà sí ọ̀dọ̀ dádì wa, Baba Prince sir. Bí ìlú ṣe rí lénìí, ǹjẹ́ àti ẹ̀ lè sọ pé ohun rere kan lè wù jáde ní ọjọ́ ọ̀la Yorùbá bí a ṣe ń balẹ̀ sà?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọpẹ́ ní fọlọ́run.
Pẹ̀lú àfojúsùn àti ìfọkàntán wa, pẹ̀lú ìgbàgbọ́ wa, ohun rere lè jáde tá a bá tọ̀ bó ṣe ká tọ̀. Ọlọ́run bá bá wa lọ́wọ́ sí i. Ọlọ́run dẹ̀ máa bá wa lọ́wọ́ sí i pẹ̀lú ìgbésẹ̀ táwa náà bá gbé. So Yorùbá Nation yìí, lágbára Ọlọ́run, ó máa ṣeé ṣe pẹ̀lú ipa tá à ń bá lọ, torí àwọn tó wà lókè, wọ́n ti jẹ́ kí ààyè, wọ́n ti fi ààyè lẹ̀ láti rí àrísá wọn, débi pé a ti rí yàn jẹ.
Àṣẹ.
Àwọn kan rí àwọn bí ẹni tí wọ́n yàn jẹ, àwọn kan rí àwọn bí àwọn kan tí wọ́n ń gbádùn ìjọba tó wà ń tà. So Yorùbá Nation yẹn, nǹkan lọ́run kó gbà fún wa.
Àmín, ẹ ṣé.
Ọlọ́dẹ gbà fún wa lágbára Ọlọ́run.
Ẹ sà, ká tó máa lọ, ẹ̀yin bàbá mi méjèèjì, Yorùbá, à ń pariwo Yorùbá Nation, Yorùbá Nation, bẹ́ẹ̀ ni inú Yorùbá ò dẹ̀ kò. Báwọn kan ṣe ń gbé sókè làwọn kan ń gbé sísàlẹ̀. Sàkílọ̀nà àbáyọ?
Ẹ kò síjà láàrin àwọn ọmọ ìyá wa tán ṣòṣèlú. Ẹni tó bá dìde tó lóun wá president, àníkọ́mọ̀sí president rẹ̀. Irú èyí tí Tinubu wá president Nàìjíríà, inú wa dùn sí. Kò síjà láàrin wa, but n táwa ń sọ ni pé èyí tẹ́ ẹ̀ wá president Nàìjíríà, constitution tó fi create Nàìjíríà, 419 constitution ni. Kò sẹ́ni tó lè wà nínú Nàìjíríà báwọn tí irú constitution yóò pè é wa. So ṣe ẹ tó bá fẹ́ ṣe president, kò sí l'Àbújá, but láti Jẹ́bà Bridge ní Kwara tó fi lọ sí Lọ́kọ́jà, tó fi lọ sóní ilẹ̀ tiwa, bàbá tiwa nu bẹ́ẹ̀ làwọn ti fẹ́ ṣèjọba tiwa. Ìdí rèé tí Professor Banji Akintoye tán fi lọ sí United Nations lamẹ́ríkà pé láti lọ gba UNPO certificate. So certificate yẹn ti wà lọ́wọ́ wa wípé a fẹ́ dá dúró. Number 45 nínú àwọn orílẹ̀-èdè tán kọ lẹ́tà ságbà ipá fẹ́ gbòmìnira, ibẹ̀ ní Yorùbá Nation wà. So this thing, so a sì ń ṣètò constitution wa. Constitution wa ti parí, a ti parí ìwé òfin wa, ìwé òfin wa ti parí. So gbogbo ètò tẹ́ ẹ ká parí ilẹ̀ Yorùbá, gbogbo ọba tó wà ilẹ̀ Yorùbá jẹ́ 972, gbogbo list wọn pátá ló wà lọ́dọ̀ wa. So gbogbo àwọn church ta ní, gbogbo àwọn mọ́sálásí ta ní, gbogbo àwọn Christian ta ní, gbogbo àwọn ẹlẹ́sìn àbálẹ́, gbogbo ẹ̀ ló ti pé. So a ti pé, a ti lé. So ilẹ̀ Yorùbá, population wa Nàìjíríà, 60 million ni wa. Àwọn tó wà ní Brazil, 200 million. Àwọn tó wà ní Cuba, káàkiri gbogbo àgbáyé. So Yorùbá ti pé àti lé. So láàrin ìgbà tá a bá gba Yorùbá Nation, ẹ fún wa ní ọdún 2 péré, ilẹ̀ Yorùbá máa produce mọ́tò fún ara wọn, a máa produce plane fún ara wa, a máa produce gbogbo nǹkan. Ẹ sì ní gbọ́ pé olè kan jalè ilẹ̀ Yorùbá mọ́, ẹ ní gbọ́ kidnapper mọ́, ẹ ní gbọ́ terrorist mọ́. The most criminal case against federal government in Nigeria today is Boko Haram. Boko Haram la mọ̀ tẹ́lẹ̀ lọ́dún 10 sìn, Maitatsine ti join rẹ̀, Al-Qaeda ti join rẹ̀, Sakisaki ti join rẹ̀, lẹ́yìn ló tó wá kú bandit. Bandit ló tún rèé nílẹ̀ Haúsá báyìí nísìn. So gbogbo rádà tán ṣe lọ́hùn tẹ́pẹ́ lójúmọ́ kan nílẹ̀ Haúsá lónìí, ìyẹn kéré pẹ̀ tó kú àríwá 100 lójoojúmọ́. Àwọn ò fẹ́ fi ọmọ ìyá tiwa Nílẹ̀ Yorùbá, a fẹ́ fi ṣòfò. Ẹ tó bá fẹ́ ṣe president, kó lọ sí l'Àbújá, but lọ́dọ̀ tí wọ́n bí, a fẹ́ gba òmìnira, a fẹ́ lálàáfíà, a sì mọ fàdúrà náà. Ẹ tó bá fẹ́ ṣe president, kó máa ṣe tẹ̀ l'Àbújá, but èyí ni boundary ilẹ̀ ti bàbá tiwa tán pè ní Odùduwà, tá a lórí kì tẹ́ bá ń kì wá pé àwọn ọmọ Odùduwà, àwọn ọmọ Olúgbọ́n, àwọn ọmọ Àrẹ̀sà, àwọn ọmọ Àǹtẹ̀tẹ̀, ọmọ kọ̀ọ̀lá tí ń bẹ lálàdé Ọ̀yọ́, ta ní ògbó làlẹ́ ọ̀rẹ́, ọmọ Olúgbọ́n sáàkín káre ìjìní ìjìní àgbé, ọmọ tí ń wọmi sálásolo. Tẹ́ bá ń kì ìran Yorùbá, àwọn ta lórí kìnnú láti Jẹ́bà dé Lọ́kọjá tó fi dóyìnsà, oríkì Yorùbá rán fi ẹ bá wọn kó bá fẹ́ ṣe báwọn Haúsá ṣe kọ́ lọ bá wọn ṣe lọ́hùn. Ìtẹ́ bá fojú ara wọn rí láàrin àwọn ọmọ ọ̀ràn bọ̀tí lédè ilẹ̀ títí wa o, tẹ́ pé àwa la jogún ẹ̀, Ọlọ́run ló sì ti fi odò yẹn pín wa. Àwa fẹ́ gbòmìnira. Tàbá dẹ̀ gbòmìnira kọ́ o, a mọ̀ pé àlàáfíà ló jẹ́ wa, torí pé kò ní sí jẹgúdíjẹrá, kò ní sí ìtàjẹ̀sílẹ̀ mọ́, kò ní sí wàhálà mọ́. Láàrin ọdún 4 péré, a ti bá Amẹ́ríkà, a ti bá British, torí pé gbogbo àwọn tá a fẹ́ jọmọ sí pọ̀ lágbàáyé, àwọn nìyẹn. Ṣùgbọ́n ọ̀rọ̀ sí nìyẹn.
Ẹ ṣé gan, bàbá prophet. Ọ̀rọ̀ ìyànjú fún gbogbo ọmọ Yorùbá nílé lóko, ọ̀rọ̀ ìyànjú fọmọ Yorùbá tí ò tí ì gbàgbọ́ nínú òmìnira Yorùbá, tó dẹ̀ jẹ́ ọmọ Yorùbá.
Ẹ ṣe púpọ̀. Ọ̀rọ̀ ìyànjú mi sí gbogbo ọmọ Yorùbá nílé lóko ni wípé ẹ já padà sí ọ̀kan ṣoṣo, ká mú ẹlẹ́yàmẹ̀yà kúrò, pàápàá jùlọ àwa ẹlẹ́sìn. Àwa gan lẹ́sìn gan ló ní ọ̀rọ̀ yìí jù. Àwa Kìrìsìtẹ́nì, Muslim, oníṣẹ̀ṣe, ìwé ó ti wà látijọ́ táyé ti ṣẹ̀. Oníkálukú máa bá tiẹ̀ lọ, ká dẹ̀ wá ṣọ̀kan. Ìṣọ̀kan la lè fi gba ohun tá a fẹ́ gbà. Ìṣọ̀kan nìkan fi kọ́ ilé. Tá a bá ti jẹ́ ọ̀rọ̀ kan, oríṣiríṣi ẹgbẹ́ ló lè wà ní ìlú tàwọn. Nínú ìjọ gan, wọn ní ẹgbẹ́ ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ẹlẹ́gbẹ́jẹgbẹ́. Ìyẹn ò míì pé ìjọ yẹn ò kì í ṣe ẹyọ kan. So ìṣọ̀kan ọmọ ilẹ̀ Yorùbá Odùduwà pẹ̀lú àwọn ọba wa, lóòótọ́ lẹ lè sọ̀rọ̀ sókè sí gbangba, ṣùgbọ́n ẹ jẹ́ kí iṣẹ́ ìṣọ̀kan yín kó farahàn ní abẹ́lẹ̀ fún àwọn tí wọ́n káàkiri. So mo bẹ̀ wá, àtobìnrin àtọkùnrin, ẹ̀yin èèyàn wa tẹ́ wà nínú ọjà, ẹ jẹ́ ká gba ilé. Mo lọ síbì kan, mo wá bá wọn sọ, mo ní Yorùbá Nation. Mo wọ T-shirt yẹn, T-shirt Yorùbá Nation. Bẹ́ẹ̀ yẹn ti rí mi báyìí, bẹ́ẹ̀ ló sáájú mi. Ó ní, "Bàbá, T-shirt tó wọ̀ yìí ló jẹ́ kó má báyìí sọ̀rọ̀. Níbo lẹ bá wa bá dé? Níbo lẹ bá wa bá dé? Ṣé yóò ṣe é ṣe?" Mo ní ó ti ṣe é ṣe, ẹ fọkàn yín balẹ̀. Lórúkọ Jésù, gbogbo àwa ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ṣọ̀kan, ká dúró ní kan ṣoṣo títí ìdí àbá ti ṣọ̀kan. Pàápàá jùlọ, mo rọ gbogbo ẹni mùsùlùmí, Christian, oníṣẹ̀ṣe, ẹ jẹ́ á pa ẹlẹ́yàmẹ̀yà tì, ká jẹ́ ọ̀kan. Tá a bá ti jẹ́ ọ̀kan, tí Kìrìsìtẹ́nì àti mùsùlùmí àti oníṣẹ̀ṣe bá ti jẹ́ ọ̀kan, àti gba Yorùbá Nation.
Ẹ ṣé gan sa. Ìyá wa, ìyá àṣà, torí àṣà wọn ní àṣà la kọ́kọ́ bá ká tó gbé ẹ̀sìn dè wá ká wa mọ́lé. À ń gbọ́ yín mà. Ọ̀rọ̀ ìyànjú fáwọn ọmọ Yorùbá tó ti gbàgbọ́ nínú òmìnira àti ilé tí ò ti gbàgbọ́.
Fún àwọn tán tí gbàgbọ́ lọ, àwọn tán ti gbàgbọ́, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, káwọn náà dúpẹ́. Àwọn tí ò tí gbàgbọ́, àwọn gangan ló yẹ ká bá sọ̀rọ̀, ká tiẹ̀ kọ́kọ́ kán sùn, kán rorí wọn wò pé ṣé bá ṣe máa bá a lọ náà nẹ̀, bá ṣe máa tẹ, bá ṣe máa. Ẹni tí ò tí gbàgbọ́, kán jókòó dáadáa pé ṣé bá ṣe máa bá a lọ nẹ̀. Kódà tẹ́niyẹn ò bá tí ì bímọ, ṣé nǹkan tó yẹ kí àwọn ọmọ tí wọ́n tí ì bí, ṣé nǹkan tó yẹ kán dé ayé bá ní nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí? Fún àwọn tán tí gbàgbọ́, mo rọ̀ wọ́n, mo bẹ̀ wọ́n, kán gbàgbọ́, kán sùn, kán tàkàkà gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó ní àṣà àti ìṣe. Gbogbo nǹkan tó jẹ́ àṣà wa àti da ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láti dànù. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú orílẹ̀-èdè Nàìjíríà ń sìn, ó ti kó, kò ń ṣe ìwà Yorùbá mọ́. Ó ti àti ìwà míì ti wọlé tí ò ń ṣe ìwà Yorùbá. Kán gbà pé ká dá dúró nìkan ló lè fífọ̀ wá, ló lè múnú wa dùn, ló lè fún wa ní òmìnira. Àwọn ará bíi táwọn bá ti káwọn ọmọ tí wọ́n kó wọn lọ sókè òkun, ṣé gbogbo wa la lówó ta fẹ́ fi kọ́ ọmọ wa lọ sókè òkun? Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ló ti di olóṣó. Ẹlòmíì ò tiẹ̀ mọ ọ̀nà àbáyọ mọ́. Kálukú kàn ń ṣe nǹkan tó wù wọ́n. Kán jẹ́ ká dá dúró wú àti lè dá dúró. Mo bẹ̀ wọ́n, mo rọ̀ wọ́n. Àtàwọn tó ti gbàgbọ́ náà, àwọn tó ti gbàgbọ́, mo gbá wọn dúpẹ́ o. Àwọn tí ò tí gbàgbọ́, Ọlọ́run bá wa ṣí wọn lójú ẹ̀mí.
Ẹ ṣé gan wa. Bàbá wa, bàbá lẹ́gbàá bámi ogun, ọ̀rọ̀ ìmọ̀ràn.
Ọ̀rọ̀ kò tí ẹ pọ̀ mọ́, àwọn àgbà tí sọ yìí pọ̀ mbẹ́. Ẹ̀yin tí wá yẹ kò tí gbàgbọ́, ẹ lọ Síra yín gbẹ́rẹ́ pàkọ́ o. Ó ti tó gẹ́ ńra lélẹ̀, ó tó gẹ́ ra ǹṣọ́ lélẹ̀. Ẹ jẹ́ ká padà sílé. Wọn à ń ṣe látọdún yìí kò pé wa. Ká fi ilẹ̀ ká dánmù rẹ̀ wò, ká dánmù rẹ̀ wò. Àwọn òṣàyà bá sì lógún ọdún yìí kò bá gbé èèyàn ń ṣe èèyàn pátì. Ẹ jẹ́ apá Nàìjíríà ti ká padà wálé. Orí wa kò ní burú o.
Ẹ ṣé gan, bàbá mi.
Èmi rè yẹn.
Yes, bàbá mi Prince, ọ̀rọ̀ ìyànjú fún gbogbo ọmọ Yorùbá tó ti gbàgbọ́ nínú òmìnira àti ilé tí ò ti gbàgbọ́.
Adúpẹ́ lọ́dọ̀ náà.
Lọ́nà.
Gbogbo ọmọ Nàìjíríà nílé lóko, ẹ jọ̀ọ́, ẹ permit mi kí n tó sọ̀rọ̀ ìyànjú ẹ̀ kan láàrin àwa tá a ti gbàgbọ́ yẹn. Mo fẹ́ tip kankan torí àwọn Yorùbá amọ̀ wá lólójo láti lẹ̀. Ṣe rí, ó máa ń dùn tá a bá jọ sọ báyìí, tá a bá pé 10 north lèmi dàgbà sí, just to be precise, ìjọba mo ti lọ léèwé. Tá a bá pé 50, ìdí tá a máa ń fi rí wọn bí ẹni tó láyà nìyẹn. Tá a bá láwọn lọ sí Aso Rock police station louis, títí wọn máa fi dán ẹnìkan ò ní padà. Láwọn Haúsá, tá a bá determine pé à ń lọ bẹ̀, ní tá a bá wú ọ̀ tá a bá lọ ṣe ń bẹ̀, tá a bá pé 100, ìkan náà ò ní padà. Táwọn ọmọ Yorùbá, tá a bá kóra wa jọ 100, tá a bá la fẹ́ dé police station yẹn, sẹ́yìn ká tó kó nu géètì yìí, àwọn kan ti máa ní ọmọ mẹ́ni tó ń ṣe, ṣé ó ti pelé, ṣé ó ti poko, ṣé ó ti podò. Ó ti ń discourage ẹni tó wà next. Bó ṣe discourage yẹn, ìyẹn ó ti ta sí yẹn létí, ìfàsẹ́yìn ti ń wà. Ojo yẹn ń disturb àwọn ará àwọn tó ń ṣe.
My people, na the video na una new watch finish so, my people. Una see wetin happen for inside the video. Alright, my people, make una let me know wetin una think for the comment section, and if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, catch my next video. Bye guys.